Níbú níbú. Yá.
Torí Àjàdí tó ń wò yìí, ọkọ àfẹ́sọ́nà mi ni, adé orí mi ni. Tó bá ń wáyà, ó ṣe pọ̀ sókè lọ rajà. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ wọ́tọ̀, èmi kì í ṣe ẹgbẹ́ rẹ̀.
Ẹgbẹ́ yẹyẹ wọ́tọ̀ èmi.
Ẹ rájàdí.
Ìfojú kan ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kẹ́ ọmọ bàbá alágbẹ̀dẹ náà wọn mọ tán tí ń bọ̀ báyìí nísìn, òun náà lóun ò rí.
Akírọ̀gbà! Akírọ̀gbà bí kí náà ti ń pè ọ̀nà ìkànnì ẹ o, ó sì wọ́ sùsùsù, ó dẹ̀ da ìkorò sínú ìdùnnú mi. Akírọ̀gbà, ẹni tí mo nífẹ̀ẹ́, ó sì pa á.
Ó ti ṣẹlẹ̀ ó ṣẹ̀ṣẹ̀, irú ilé yìí ó ṣẹ̀ṣẹ̀.
Ọmọba, ọmọba, ọmọba.
Ẹ̀bẹ̀ ìyàwó lọ́wọ́ à ń bẹ̀ mí, ọmọ rẹ̀ pa mí lọ́mọ, ọ̀wà ń bẹ̀ mí. Ṣé ọdẹ kan mọ̀ pọ́dẹ̀jáyé ni?
Kíre ìtàdédé mo ráwọn méjì tán gbòkú rẹ̀ dé, wọn mọ tán fi ṣe.
Sẹ́yìn lẹ pa ni ń bọ́lá tìrí.
Ayọ̀ ọ̀nà láti rókù rẹ̀ bàbá.
Bàbá ṣerúkọ akínkà ni bàbá.
Lẹ́gbọ́kù ojú kan ẹ̀pà ojú kan èrè wá. Yéé! Ah!
Ó ti ṣẹlẹ̀ ó ṣẹ̀ṣẹ̀, irú kí lèyí ó ṣẹ̀ṣẹ̀, ìmọ̀ lé ó ṣẹ̀ṣẹ̀. Ó ti ṣẹlẹ̀ ó ṣẹ̀ṣẹ̀.